Ẹ̀yin fans wa, mo mú fídíò kan wá nípa awuyewuye tó ń lọ nípa bàbá wa K1 The Ultimate, ìyẹn Wàsíù Àyìndé. Ṣé ẹ mọ̀ pé ó láwọn ọ̀rọ̀ kan tó jẹ̀ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ayélujára nípa pé bàbá wa K1 The Ultimate, àwọn náà fẹ́ du ọba Àwùjalẹ̀, ìyẹn tìlú Ìjẹ̀bú? Tá a bá rí wípé látìgbà tí bàbá yìí sọ wípé òun fẹ́ jẹ ọba Àwùjalẹ̀ ni awuyewuye ti ń lọ lóríṣiríṣi, táwọn kan ń sọ wípé ọba ò tọ́ sí King Wàsíù Àyìndé. Àwọn kan tiẹ̀ tún sọ wípé Wàsíù Àyìndé, wọ́n ní kì í ṣe ọmọ ọba, pé bàbá ẹ̀ kò wá láti ìdílé ọba. Àwọn kan tún sọ wípé Wàsíù Àyìndé kì í ṣe ọmọ Ìjẹ̀bú o, wípé even bàbá ẹ̀, wípé kó mú orí ẹ̀ kó nàka síbi tí wọ́n sin bàbá ẹ̀ sí níjẹ̀bú. Àwọn kan tún sọ wípé kì í ṣe Ìjẹ̀bú ni bàbá ẹ̀ kú sí, wípé side Èkìtì yẹn ni wọ́n sin bàbá ẹ̀ sí. Ṣé ẹ mọ̀ wípé tí irú nǹkan báyìí bá fẹ́ ṣẹlẹ̀, oríṣiríṣi la máa máa gbọ́. Lẹ́nu ìgbà tí bàbá wa K1 The Ultimate tí wọ́n sọ pé àwọn fẹ́ jẹ ọba, ìyẹn tìlú Ìjẹ̀bú, oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́. Ṣùgbọ́n tẹ́yin náà bá rí fọ́nrán tí ẹ ń wò yìí, ẹ máa rí i pé bàbá wa K1 The Ultimate ló ń kọrin bẹ́ẹ̀. Bàbá wa K1 The Ultimate, àwọn gan ti sọ̀rọ̀ jáde o. Wọ́n lọ́mọ ọba làwọn nídìílé bàbá àwọn, nídìílé ìyá àwọn, wọ́n lọ́mọ ọba làwọn. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń fẹnu já wáyà, wọ́n ní kí wọ́n dákẹ́ jẹ́. Wọ́n ní táwọn ò bá ń ṣe ọmọ ọba ni, wọ́n ní táwọn ò bá wá láti ìdílé ọba ni, wípé bàbá wa Àwùjalẹ̀ tàná tí wọ́n wọ àjà, k'Elédùmarè fọ̀run kẹ́ wọn, wípé wọn ò ní fi àwọn jẹ olórí ọmọ ọba, ìyẹn ìlú Ìjẹ̀bú. Wípé bàbá wa Àwùjalẹ̀, ìyẹn tàná, pé ó ti rí pọ́mọ ọba làwọn, ìyẹn ló fi fi àwọn jẹ olórí ọmọ ọba, ìyẹn ti ìlú Ìjẹ̀bú. Fún ẹ̀yin tẹ́ ń sọ wótòwótò, wọ́n ní kẹ́ ẹ wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ dẹ̀ di òtítọ́ mú, because àwọn kan ń sọ, wọ́n ń sọ wípé ọba ò tọ́ sí King Wàsíù Àyìndé, wípé ṣé irú Àyìndé ló yẹ kí wọ́n fi jọba, ìyẹn ti ìlú Ìjẹ̀bú? Báwo lọba ò ṣe tọ́ sí bàbá yẹn? Ọba tọ́ sí. Ẹni tó bá ti wá láti ìdílé ọba, ó lè du ọba náà. Àti wípé orí tó bá máa dádé kò lè ṣaláì má dádé, orí tó bá máa jọba kò lè ṣaláì má jọba. Ẹni tá a bá ti kọ wípé ọba ni, tá a ti korí adé mọ́, á dé adé yẹn, á jẹ ọba yẹn. Bẹ́ẹ̀ ni, fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọkúsọ, ẹ sinmi agbájá, ẹ jẹ́ kí àwọn afọbajẹ ní ìlú Ìjẹ̀bú, ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn, ẹ jẹ́ kí wọ́n yan ẹni tí ọba kàn, ẹni tí ọba tọ́ sí, ẹ jẹ́ kí wọ́n yàn. Tó bá jẹ́ wípé bàbá wa K1 The Ultimate lọ́ba kàn nílùú Ìjẹ̀bú, ẹ dé wọn ládé. Àti wípé tẹ́ ẹ bá fẹ́ yan ọba, ìyẹn ní ìlú Ìjẹ̀bú, ẹ gbé ifá kalẹ̀, ẹ gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀. Ẹni tí ifá bá ti mú, òun ni kẹ́ ẹ fi jọba. Tó bá jẹ́ pé bàbá wa K1 The Ultimate ní ifá mú, ẹ fi wọ́n jọba, ẹ dé wọn ládé. Ẹ má kí politics, ẹ má kì í bọ̀ ọ́. Ifá ni kẹ́ ẹ jẹ́ kó yan ẹni tí ọba tọ́ sí, ìyẹn ní ìlú Ìjẹ̀bú. Nítorí wípé ẹni tí ifá bá mú, tán bá fi irú èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá fi jẹ ọba nílùú, irú ìlú bẹ́ẹ̀ ó máa rójú, ó máa ráyè. Bàbá wa K1 The Ultimate, tó bá ti jẹ́ wípé orí adé lẹ gbé wá sílé ayé, orí yín máa dádé láyé. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe é, wọn ò róògùn ẹ̀ ṣe. Tó bá jẹ́ wípé orí adé lẹ gbé sórí, ẹ dádé. Ẹ wo ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á jọ gbọ́rọ̀ náà.
Látẹnu K1 The Ultimate. Bàbá gangan ti sọ̀rọ̀ fúnra wọn, wọ́n láwọn ló kàn, àwọn lọ́ba kàn níjẹ̀bú. Ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á jọ gbọ́ lẹ́nu bàbá wa Wàsíù Àyìndé. Ẹ jẹ́ á jọ gbọ́ látẹnu wọn fúnra wọn. Àwọn gangan ti pariwo síta o, wọ́n láwọn lọ́ba kàn o. Wọ́n ní gbogbo ẹ̀yin onísọkúsọ alásọkójẹ, wọ́n ní kẹ́ ẹ sinmi agbájá. Wọ́n ní ìdílé ọba làwọn ti wá. Ẹ wò ó, ẹ jẹ́ á jọ gbọ́ látẹnu bàbá wa K1 The Ultimate fúnra wọn. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí, ẹ dẹ̀ bá wa subscribe sórí YouTube wa so that gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá á lè máa mú wá sí etí ìgbọ́ yín. Ó yá, ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá wa K1 The Ultimate fúnra lára wọn.
Kò sí ẹjọ́ wẹ́wẹ́, ilé ọba wọn fi bí òwe. Òbí kan náà lọmọ fìdí bọ̀tẹ̀. Ọjọ́ bá fi ní bọ̀tẹ̀ mọ́lẹ̀, ó lè jẹ́ òwe. Òbí kan náà kò ṣẹ́kù ẹni ní jẹ́ òwe. Ìwọ tó bá wá ń gbé lẹ́jọ́, wàá pàdé pópó. Kí wọ́n di ọ̀ tí ọjọ́ ìgbọ́n dákẹ́. Mo bá jẹ́ pé torí ọba tí mo jáde fún ẹ̀fọ́ mi ni. Ẹ lè pọ́ ní lọ́dún mọ́. Olú ayé mi ìgbèjì. Kábíyèsí ẹ̀rù ìjọba ọba bá lè tẹ̀lé tó tó jáde láyé. Bàbá wa ọ̀sán gbọ̀nyìn. Ọmọ tó ń ṣe. Ẹ lè pọ́ kábíyèsí ẹ̀rù ìjọba. Lẹ́yìn tí ọ̀rọ̀ máa ń kọ́kọ́. Bàbá wa very very clever. Ó wà better. Ó lè wọ́n ní gbogbo nǹkan dájúdájú. Tí mo bá wá láti ilé ọba o, kò bọ́ sínú. Mo fi lé lórí ọmọ ọba. Àwùjalẹ̀. Báwo ni Adékúnláyà àṣà kì í ṣe ní jẹ́kújẹ àti kí irú wọn ní. Ọ̀sẹ̀ yìí tí mo fẹ́ fọmọ. Ọba tó tọ̀nà. Kájí tó bá ojú ẹ̀yìn kí wọ́n di ọ̀rọ̀ tí mo fẹ́ fẹ́ dìde ẹgbẹ́ra ẹdìdẹ òṣìṣẹ́ láti ojú ẹ̀mọ́. Ọ̀rọ̀ tí ó yà wọ èèyàn. Wọ́n fẹ́ fọwọ́ bò ó tọ́ lójú kábíyèsí ọ̀hún ìjọba. Síríìtì yìí ó ti ṣe ọmọ bí ṣùgbọ́n ẹ̀ ṣe gbogbo ẹ̀yẹ ṣàṣe péye. Ilé ọba kan ti rí mi àìlè. Ọ̀nà méjèèjì tọ́jú bíyàn. Bàbá bàbá mi, ìyá bàbá mi. Ha! Bàbá màmá mi. Bàbá ni wọ́n ké wọ́n di ọ̀tún ọba mi. Wọ́n lẹ́kọ̀ọ́ sípò Àwùjalẹ̀ àti ẹ̀yẹ nínú ìjẹ́ òwe. Wọ́n máa yan ọ̀rọ̀ yìí. Ọlọ́fọ́kọ́ wọn náà. Ọ̀rọ̀ yóò bàjẹ́. Gbogbo máa dá o. Akọ́kọ́ dariwo, akọ́kọ́ dariwo. Ọlọ́run á fojú òtún hàn. Gbogbo èyí ẹni bí. Kò sáyé ẹjọ́ wẹ́wẹ́. Ilé ọba wọn fi bí òwe. Òbí kan náà lọmọ fìdí bọ̀tẹ̀. Ọjọ́ bá fi ní bọ̀tẹ̀ mọ́lẹ̀, ó lè jẹ́ òwe. Òbí kan náà kò ṣẹ́kù ẹni ní jẹ́ òwe. Ìwọ tó bá wá ń gbé lẹ́jọ́, Pàdé gbogbo kí wọ́n kí ọ́ tí ọjọ́ ìgbọ́n dákẹ́. Mo bá jẹ́ pé torí ọba tí mo jáde fún ẹ̀fọ́ mi ni. Ẹ lè pọ́ ní lọ́dọ̀ mọ́. Olú ayé mi ìgbésẹ̀. Kábíyèsí ẹ̀rù ìjọba ọba bá lè tẹ̀lé tó tó jáde láyé. Bàbá wa ọ̀sán gbọ́yìn. Ọmọ tó ń ṣe. Ẹ lè pọ́ kábíyèsí ẹ̀rù ìjọba. Láti tí ọ̀rọ̀ máa ń pamọ́.